Dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ẹ jọ̀ọ́, ó ní fídíò kan tí mo mú wá fún gbogbo wa tí mo fẹ́ jẹ́ ká wò. Kí n tó play fídíò yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ mẹ́nu bà àwọn ọ̀rọ̀ yìí. Kí ló dé tí àwọn ọmọ Yorùbá ta máa ń pera wa, tí ló jẹ́ pé kò nò kò ṣe gbogbo ọmọ Yorùbá, kí ló dé táwọn ọmọ Yorùbá kan wà tọkọ̀ tiẹ̀ dédé ya ọmọ àlè? Kí ló dé táwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ pé wọ́n fi ẹsẹ̀ sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ rìn? Kí ló dé tó jẹ́ pé bóyá ìmukúmu ni màá pè torí a rí traces ẹ̀, bóyá ìmukúmu ni a máa pè, àbí àìlèkóra ẹni níjàánu, àmọ́ èyí tó jẹ́ ń bẹ̀, àbí kí a sọ pé ojúṣàájú, ojúṣàájú, a lè pè ní ojúṣàájú náà. Ọ̀rọ̀ eléyìí kó jẹ́ ìkìlọ̀ fún ọ̀gbẹ́ni rádaràda tó ń pera ẹ̀ ní Mufti ìlú Ìwó, kélé jẹ́ ìkìlọ̀ fún ọ̀gbẹ́ni tó ń pera ẹ̀ ní Mufti Ìwó. Èmi ò ṣe Tani Ọlọ́run o, èmi ò kìí ṣe Tani Ọlọ́run. Kí ni ó gbé mi jáde láàárọ̀ yìí? Nǹkan tó gbé mi jáde kò pọ̀. Mo máa play fídíò kan fún yín, máa play fídíò kan fún àwọn ọmọ Yorùbá kí a gbọ́ fídíò yìí sétí. A sọ fún yín pàwọn olórí burúkú yìí, wọ́n ní agenda, wọ́n sá sábẹ́ Islam ni, wọ́n ní agenda. Ìyẹn gba àwọn alákatakítí tẹ̀lé ó tiẹ̀ tó mufti. Gbogbo alámọ̀ pé alákatakítí ẹ̀sìn ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi dá sọ́rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ọ̀rọ̀ olóyè Sunday Igboho tó mú wọ̀ lèmi ṣe fẹ́ dá ẹ lóhùn. Nǹkan tó bá ń wọ̀n èèyàn ní, nǹkan tó bá ń wọ̀n èèyàn ní kẹlẹ́sìn tẹ́ ń ṣẹ̀sìn tí ẹ̀rẹ́ ni sọ fún yín, nǹkan tó bá ń wùn yín kẹfìrà yín ṣe. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho tó mú wọlé, òun ni mo fẹ́ correct ẹ sí pé láyé ẹ tó máa fi sílẹ̀ Ọlọ́run wọ̀, má tún dárú ẹ̀ ṣòro mọ́. Kó lè máa sọ̀rọ̀ sí anybody tó bá wùn ẹ́. Kò ń ṣe olóyè Sunday nìkan ló, kò ń ṣe olóyè Sunday Igboho nìkan ló sọ̀rọ̀ sínú fídíò yìí. Ẹlòmínà wà tó sọ̀rọ̀ sí bàbá wa Ìbà Gani Adams, bọ̀ mi kì í ṣe agbẹnusọ fún wọn, bẹ́ẹ̀ dẹ̀ ni mi dẹ̀ sí lábẹ́ leadership wọn, but mo wà lábẹ́ leadership ọ́fíìsì tí wọ́n wà yẹn, which is Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ oyè ńlá nílẹ̀ Yorùbá tí gbogbo ọmọ Yorùbá recognize. Àfi ẹ̀yin ọmọ àlè Yorùbá kan ní ẹ̀ recognize Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwa recognize, bó tiẹ̀ jẹ́ pé wọn ò ṣe nǹkan tó tẹ́ wa lọ́rùn lásìkò yìí, àwa mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wà. Mo máa play fídíò kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lè ti rí fídíò yìí. Kẹwàá wo bí olórí burúkú àfà yìí ṣáfà lélẹ̀. A ti sọ fún yín pé àwọn kan wà, adàlúrú ni wọ́n, terrorist ni wọ́n, bọ̀ wọ́n sá sábẹ́ ẹ̀sìn. Tẹ́lẹ̀ yóò bá kí ń ṣe adàlúrú, tó bá kí ń ṣe jàǹdùkú, ẹ gbọ́ bó ṣe ń fẹnu tẹ́ńbẹ́lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ó wá fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́, ó wá mú tolóyè Sunday Igboho mọ́. Ọ ṣépè fún ẹni ó mọ̀ pé olúwo tó jẹ́ ó dàbí mọ́gàjì ni. Tó bá sọ pé bí mọ́gàjì agboolé kan, mufti Ìwó tó jẹ́, ó dàbí kó sọ pé baálé ilé. Kí ni position ẹ̀ náà lẹ̀ Yorùbá, mufti? Mufti Ìwó, kí ni position ẹ nílẹ̀ Yorùbá? Ó mà ṣe o, kò ṣẹ́jú ẹ̀.
Kò kì í ṣẹjú ẹ rárá àti rárá. Àwọn tó sásá bẹ wọn ni tọ́gbà ẹ̀ láyè. Ta ni ìwọ tẹ́lẹ̀? Ẹbí mufti pé ṣẹ̀wò ló ń ṣe? Kò kì í ṣẹjú ẹ o. Kó tó dé lóní àwa wò òun. Tí ó bá ṣe bẹ́ẹ̀, irú ẹ ò ń ṣẹnu jàbàjàbà, kò dẹ̀ rẹ́ni kọ́ṣán ẹ. Olúwo dẹ̀ ń wú ẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ rádaràda tó ń sọ yìí. Ṣèbọ́ bá ní Olúwo, abẹ́ Olúwo sì ló wà tó tí o ti ń sọ gbogbo orí burúkú tó ń sọ bọ́ta lẹ́nu yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ju gbogbo yín lọ. Èmi jáde openly ní ìmí wá support ẹni àti Tani Ọlọ́run àti kinní kan o, ṣùgbọ́n wait and see the wrath of God. Ẹ jẹ́ n play video yìí fún yín kó má dàbí pé mo kọ̀ jáde, mo wá ń sọ̀rọ̀, mi ìmú ẹ̀rí dání. Kẹ́ máa gbọ́.
Ọ̀rọ̀ yìí ó dáa kó dọ̀dọ̀.
Ah, kìíní yìí ti lóore àbí ilẹ̀ jáde.
Yé wọn bẹ́ẹ̀ látòrí Ibà Gani Adams, ẹni tí wọ́n pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Ṣé ń gbọ́? Ẹni tí wọ́n pè.
Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ààrẹ ẹlẹ́bọ ni, àwọn minority nílẹ̀ káàró òjò. Ààrẹ ní Ìbà Gani Adams, ààrẹ lẹ jẹ́ fún àwọn ẹlẹ́bọ, kí ẹ sì fún gbogbo àwa Yorùbá Mùsùlùmí. Àdínà pé ṣé Yorùbá ní àbá yìí ṣe Yorùbá, Yorùbá gidi ní àwọn ọmọ ọkọ, ọmọ ńlẹ̀, ọmọ ọba, ọmọ olóyè, ọmọ aláṣẹ. Gbogbo àwa Mùsùlùmí nílẹ̀ Yorùbá, ọmọ ọkọ àtòrí bá a jẹ́ Mùsùlùmí ká kó Yorùbá kò possible. Ẹ̀jẹ̀ tí wọ́n fi bí àánú àwọn bàbá tó bí àánú ibi wọ́n sì bí asírè nípa bẹ́ẹ̀ kó lọ yé.
Tẹ bá wo fídíò tí Olúwo ń ṣe, kẹ máa rí pé Olúwo ń wo ẹnìkan. Ta lẹni tí Olúwo ń wò? Ẹ̀yin tẹ bá mi ẹ, kẹ máa rí pé mufti ó ń wo ẹnìkan ní. Tẹ bá wo mufti, tẹ bá wo mufti bó ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ máa rí pé mufti wo ẹnìkan. Mufti Ìwó, ẹ mọ̀ pé mufti Ìwó ó ti ń pàtàkì ara ẹ̀ ju bó ṣe jẹ́ lọ. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, mufti ń ṣẹnu mọ́yànmọ́yán sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ìyẹn ò tí ẹ̀ kàn mí, torí ààrẹ láwọn tó ń sọ̀rọ̀ fún wọn. Àsìkò ìlú ẹ̀kọ́ jáde. Èmi fún ara mi ti sọ̀rọ̀ yìí, tọ́mọ ààrẹ jáde sí mi. Kódà inú ilé ààrẹ gan ni ọ̀gbẹ́ni yẹn wà tó pè ní Mr White, tó jáde tó ń ṣe pátápátá mi ìdánù. Nǹkan tí màá kọ́ sọ ni mo kọ̀ jẹ́ kó mọ̀. Èmi ti sọ nìyẹn. Irú àwọn tó yẹ kí Mr White jáde kọ́ wá fún lésì lélẹ̀, kò ṣe irú àwọn táwa ń sọ reality. Ẹ̀yin náà ẹ wo bí ọ̀gbẹ́ni ṣe yẹpẹrẹ ààrẹ Ìbà Gani Adams. Ó dùn mí púpọ̀, ó dùn mí, ṣùgbọ́n káṣímáwò ó wá mú tolóyè mọ́ oníbẹ̀ ṣe sọ fún Chief Sunday Igboho tí wọ́n gbọ́ nìyẹn, tẹ́ fi yẹpẹrẹ wọn. Orí ẹ̀ ti burú. Tálẹ̀ yẹpẹrẹ oyè wo mufti wo tó jẹ, agboolé kan ló ń jẹ́ Wò, Ìwó Road, Ìwó, agboolé kan ló ń jẹ́ Wò. Bóyá o kò mọyè tó jẹ́. Ìwọ tó jẹ́ pólóyè agboolé kan ni ẹ́, tó jẹ́ nǹkan kan, ó wá ń sọ̀rọ̀ sáwọn tí gbogbo ayé mọ̀. Ibo ló ti fẹ́ dárúkọ olóyè Sunday Igboho ní gbogbo Nàìjíríà, ní gbogbo àgbáyé àṣẹ ó nísìnyí tí wọ́n ní mọ̀? Ó mọyì nǹkan tí olóyè Ìgbòho ti ṣe sílẹ̀ Yorùbá ni. Gbogbo àbòsí tó ń ṣe náà, president la fẹ́, bàbá wa sí ti débẹ̀. Tí ó bá sí Ọlọ́run, tí ó sì struggle tí bàbá wa ti wá ti Sunday Igboho fà, àà bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà mọ̀ pé ọmọ ní Sunday Igboho.
Kò ṣe irú ẹ̀yin tẹ́ kò máa bọ́ sórí social media tẹ́ ẹ̀ máa já pátá ẹnu. Mufti, ó jẹ́ lọ wáṣẹ́ ṣe, ó jẹ́ lọ wá iṣẹ́ ṣe. Tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò bá tí ó bá tó ẹ jẹ, lọ wáṣẹ́ ṣe. Go and get a job. Tó bá fẹ́yàn jẹ mufti wò, kò mí pé kò gbọdọ̀ ṣiṣẹ́. Go and get a job. Irú ẹ̀yin náà sọ pé àwọn kan ń sọ̀rọ̀ sí Islam. Contribution wo ló ní sínú Islam tí wọ́n ń pariwo yìí, tí wọ́n ń pariwo yìí? Kẹ́yìn òrírí tó dánú Islam tí ẹ̀ lè practice jihad, kẹ máa fa wàhálà, kẹ máa fa jàgídíjàgan, òun nìkan nìkan tẹ́ mọ̀. Ṣọ́ sọ fún ẹ pé bàbá tiwa ṣe Sunday Igboho pé ó jẹ́ ní yẹpẹrẹ ni? Ẹ̀yin lẹ́ni yẹpẹrẹ. Tó bá kí ṣe ní yẹpẹrẹ ni, ó ní máa jàjà ẹ̀sìn. Ẹni yẹpẹrẹ ló máa ń jàjà ẹ̀sìn. You can practice religion, but you must not fight for religion. Mistake tí ẹ̀yin alákatakítí kan ṣe nìyẹn. There is difference between practicing and fighting. Ìtẹ́yìn ṣe yìí, ẹ practice religion, torí tó bá practice religion, Kùránì gan sọ pé bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ, bọ̀wọ̀ fún àwọn tó bá jù ẹ́ lọ, bọ̀wọ̀ fún àwọn tó bá wà nípò. Ìwọ tó lè sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, tó lè sọ̀rọ̀ sí Sunday Igboho, definitely kò lè sọ̀rọ̀ sí Bọ́lá Ahmed Tinubu nìyẹn. O lè sọ̀rọ̀ sí Bọ́lá Ahmed Tinubu nìyẹn. Bó ṣe ń sọ̀rọ̀ tó ọdún wọn, tó ọdún wọn, tí nǹkan tó mú bá bá ẹ lára mu, kó jẹ́ lọ jáwọ́ bẹ̀. Lọ́kọ́lọ́ wo àwọn tí wọ́n ti wu irú wà tí wọ́n ń wù yìí, wọ́n máa ń parẹ́ ni, wọ́n máa ń parẹ́. Àwọn tó nífọ̀n tó lè kànná inú ìlú ta wà yìí, Nàìjíríà mo wà, Ogun State mo wà, Abẹ́òkúta ní kọ́ wá gbé mi. Kò jẹ́ kó yẹ pé mufti kó mọ àwọn tó máa máa ṣẹnu mọ́yànmọ́yán sí. Wọ́n ti sọ pé wọ́n ti pé ẹ ti dà àwọn ajá yín síta kọ́ máa ṣọ́ Facebook káàkiri. Wàá mọ̀ pé mi ò ṣe Ta ni Ọlọ́run. Kí ló dé tó ẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín go yín ò kì í pé ná? Tí wọ́n bá ti gbé yín gẹṣẹ́ áyán báyìí, ẹ kì í ní làákàyè kọ̀ọ̀kan mọ́. Kí ló kan títí olóyè Sunday Igboho nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? O sáfẹ́ jẹ́ kọ́rọ̀ tó ń sọ trend, o fẹ́ rí reaction kọ̀rọ̀ tó sọ. Kí ló kan Ta ni Ọlọ́run pẹ̀lú olóyè Sunday Igboho? Ṣé kọ̀ọ̀kan náà nìkan tá à ń jà fún ni? Ẹ̀yin jìjà ẹ̀sìn, kàwá ń jìjà agbára, ṣó jọra wọn ni? Go and get a sense. Kò dẹ̀ ń ṣẹ́jú ẹ̀, ẹjọ́ àwọn tó sá sábẹ́ wọn tó fi ń ṣiṣẹ́ ẹbí. Nǹkan tá à ń sọ lélẹ́yìí pé Nigeria is a secular state. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, kò sá sábẹ́ ẹ̀sìn kan, òfin bàlù jẹ́. Ẹgbẹ́ àwọn ọ̀tọ̀ orí burúkú tó ń sọ àkàrẹ́ Ọ̀nà Kakanfò kò lórí àwọn ẹlẹ́bọ ni, kò lórí àwọn minority nílẹ̀ Yorùbá. Ṣé o realize pé ilẹ̀ Yorùbá ló wà sá? Ok.
Ìbà Gani Adams, àwọn kankan tó yẹ pé ẹ máa ń sọ Kẹgbẹ́ra ayé ṣàkíyèsí sí.
Ẹ bá gbọ́.
Àkọ́kọ́ ni wípé ààrẹ ẹlẹ́bọ ní o.
Ṣé ẹ gbọ́?
Mùsùlùmí kan bá bọ̀ láàrẹ ara rẹ̀, òun náà ti di ẹlẹ́bọ bí rẹ̀ ni. Ṣé ṣe mùsùlùmí?
Ṣé ẹ gbọ́?
Ọkùnrin Gani Adam ṣe mùsùlùmí, ọ̀rọ̀ Islam ọ̀dẹ̀ yí ọ́. Wá tún ní mistake kan, Ìbà Gani Adam, ẹ ní mistake kan, ẹ jẹ́ máa pa yín lé torí àgbàlagbà ní.
Ṣé ẹ gbọ́ wíwì?
Kan mistake yẹn ni wípé àwọn táwọn tí ò àwọn tó luko tí wọ́n mọ̀ tán, tí wọ́n sọ máa ti ń ṣẹlẹ̀, àtàwọn ọlọ́tẹ̀ tó pé ọ̀tẹ̀ ní ọ̀jẹ̀ wọ́n máa ti ń ṣẹlẹ̀ ní ọ̀jẹ̀ wọ́n má tàn. Èyí náà tún á máa wí sí àbẹ́pẹ́ kàwé díẹ̀, ọ̀rẹ́ máa ń sọ òyìnbó kọ̀ọ̀kan bẹ̀tẹ̀ wà kíáhù.
Kọ́ wà.
Ìlú Ìlọrin tẹ́ lọ dá sí yẹn lóko èrè àyè o, bó ṣe tẹ́
Ó gọ̀.
Ta ni Ọlọ́run yóò ṣe tẹ́ yín tẹ́ ẹ̀ bá sọ́ra yín. Bá a ṣe wí fún olóyè Sunday Igboho rèé o, Wípé ilẹ̀ Yorùbá àjọ níní a sọ pé wọ́n.
Ta ni ọlọ́ Mufti ogọ̀ ogọ̀ fẹnu ọra oní ààrẹ Gani Adams ò lẹ́tọ̀ọ́ láti jà fún àwọn èèyàn tó jẹ ààrẹ lé lórí, pé ìlú Ìlọrin pẹ̀lú alálàáfíà ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin èèyàn mi, bá mi dáhùn sí comment section. Ó máa ṣe o, báwo ni Yorùbá ṣe dáa tó, tó bá jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá ojú kan la tọ̀ sí, títọ̀ yẹn wó ta corporate kọ̀rọ̀ yóò bá ṣe dùn sọ dáadáa. Ṣe rí pé mò ń pẹ́ sọ ni, nítorí pé gbogbo ibi tí mò ń tọ́ọ̀ṣì yẹn kò kàn mí bọ̀, mò ń ó ń ta mí lára, ó ń àà odindi Ààrẹ Ọ̀nà Kakanfò ní ẹranko yìí ṣe ní yamayama sí. Mufti àkùbí, kí ló pera ẹ̀? Ah, ó mà ṣe o.
Ò ní bẹ́ẹ̀ tó gbẹnu wá sọ, because ó tó ẹni tó lè gbẹnu wá sọ ìkéde.
Ṣùgbọ́n ó ní báwọn ṣe sọ fún olóyè Sunday Igboho nìyẹn, tí olóyè Sunday Igboho ò gbọ́. Ẹ gbọ́ kẹyìn èèyàn, ṣé òótọ́ ni olóyè Igboho tẹ́ ni? Olóyè Igboho tẹ́ ẹ̀, ìmọ̀ Ọlọ́run ló wá sí ìmúṣẹ. Ẹnugbà tí olóyè Igboho fi wà ní Kotonu, ẹ mọyì àṣírí tó tú ni, ẹ mọyì àwọn ọ̀dàlẹ̀ tí Ọlọ́run fi ojú wọn hàn ni. Irú ẹ̀ tó jẹ́ mufti agboolé kan, ò ń ṣẹnu mọ́yànmọ́yán sí ẹni tí gbogbo àgbáyé gbá tiẹ̀. Ṣe Sunday Igboho tó láti sọ̀rọ̀ fún wa? Ó ní ó pé Sunday Igboho kéré sẹ́ni tó máa sọ̀rọ̀ fúnlẹ̀ Yorùbá. Ó gọ̀, ó gọ̀, ó fẹnu ọra. Tí Chief Sunday Igboho bá lè sọ̀rọ̀ fúnlẹ̀, ṣé wọ́n tó jẹ́ mufti agboolé kan, ṣé wọ́n ló wá tó sọ̀rọ̀ fún wa? Ṣé wọ́n ló tó sọ̀rọ̀ fún wa? Èmi wá kí ẹ lọ ní kó jẹ́ kó yẹ pé kó yọ ti olóyè kúrò ní ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kò sí nǹkan tó kan ló yàtọ̀ ọ̀rọ̀ ṣẹ̀ṣe. They are two different things. Kò dẹ̀ kí ń ṣẹjú ẹ. Ìgbà tó yẹ pé most of yín ẹ níṣẹ́ kankan, tó bá bí ẹ pé ṣẹ́ wò lóṣù máa ní àfa lò àfa lọ sí Saudi. A ní àfa tó jẹ́ carpenter, a ní àfa tó jẹ́ mechanic, a ní àfa tó jẹ́ tailor, a ní àfa tó jẹ́ bricklayer, a ní àfa tó jẹ́ teacher, a ní àfa tó jẹ́ engineer, a ní àfa tó jẹ́ lawyer, a ní àfa tó jẹ́ ọlọ́pàá, a ní àfa tó jẹ́ sójà. Àfa èwo ni wọ́n bẹ̀? Àfa gbélé pawó. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé rárá. Tó yẹ bá pé ni, ah, ó mà ṣe o. Ó mọ iye àwọn ọmọ mùsùlùmí tó wà ní street tí à ń jẹ ni. Tabawí táìwé sí kò máa ń wọn foundation lọ́wọ́ nǹkan tágbàlá Gabriel ń ṣe. Àwọn tá lè pè ní ìránṣẹ́ Ọlọ́run yẹn. Mufti kàgbàlá Gabriel ó ń ṣàánú àwọn èèyàn, ìwọ ń jà fọlọ́run. Those are two things, two things. Ẹ wo èèyàn Ọlọ́run làwọn méjèèjì pera wọn o. Àgbàlá Gabriel òun ṣiṣẹ́ Ọlọ́run, kọlọ́run lò láti máa fi ṣàánú èèyàn. Kàkà kíwọ náà kó wá kankan tó lè máa ṣe káwọn èèyàn máa jèrè Islam lára ẹ̀, tí wọ́n máa tara ẹ̀ di, tí wọ́n máa tara ẹ̀ join Islam. Ìjà ni wọ́n ń jà, ìwọ́n ń gbèjà Ọlọ́run ni. Kẹwé sọ̀rọ̀ tó ń fẹjú, tó ń ranjú, tó kí ló dé? Ẹ ṣàfẹ́ dalẹ̀, ẹ ṣàfẹ́ dà láfíà lẹ Yorùbá ìlú. Ọlọ́run lè nígbà fún yín kí ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹni tó bá ní ilẹ̀ Yorùbá máa bàjẹ́, tí ẹ ló máa bàjẹ́ tọmọtọmọ. Ẹ́ Ìbà Gani Adams, ẹ̀yin náà ní káwọn ọmọ yín jáde kí wọ́n wá jà fún yín o, torí ìwọ̀nba tèmi lè ṣe for now ni mo ṣe yìí. Bẹ́ẹ̀ ni tábà ní tanra wa, ọ̀kọ̀rọ̀ yẹn pọ̀ jọ̀rọ̀ tó kọ̀ máa lọ bẹ́ẹ̀ yẹn lọ tí a ní gbọ́ èsì kankan. À ó burú jáì. À Mufti wò irú ẹ̀ kò sí pé mi mọ àwọn ọ̀rọ̀ tí mo lè sọ tí mo lè fi dá ẹ lóhùn, but mo tẹ slow káwọn ti bàbá ọkọ̀ jáde náà. Ah, Mufti agboolé kan, ẹni tó kọ̀ jẹ́ mufti ní kọ̀rọ̀ ibì kan, Ẹni tó jẹ mufti ní kọ̀rọ̀ ibì kan, ó ń sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n já ìwé oyè lé lórí, tọ́fúnládé, tọ́fúnlọ́pàá, tó lè jẹ́ ní gbogbo gbogbo state mẹ́jẹ̀ẹ̀jọ tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹnìkan tó wá jẹ mufti lábẹ́ local government kan kọ̀rọ̀ kan, ó wá jáde, ó wá ṣẹnu fatafata fatafata. Kábíyèsí Ọlọ́run. Tí mufti ò bá kí ń ṣe ẹni tí ó jẹ́ ẹni tí nílẹ̀ Yorùbá, ó normal, but ah, tá bá tọwọ́ bọ̀ ní mufti dáadáa, ó máa lẹ́ni tó kó máa lẹ́ni tó ń lùlù fún lábẹ́ odò, torí mufti sọ̀rọ̀ kan, ó ní ní ìlú Ìwó, emir làwọn máa ń jẹ. Ó sọ̀rọ̀ gan. Mi ìkọ̀fẹ́ tó torí copyright, mo ti ń wà careful.
Àyà lọ president la fẹ́ ṣe, president náà la ṣe ń ṣe yìí. Ọlọ́run bá ní kún president wa, kó bá ní kún lọ́wọ́, kọ́kọ́ máa ṣe gbogbo bí wọ́n fẹ́ jì sí kòtò tí wọ́n fẹ́ jì sí kọ́lọ́n.
Kòtò wo ni bàbá ẹ fẹ́ jì sí?
Kọ́ máa jì sí kòtò gbà bẹ́ẹ̀ o kì í sàrẹ̀ o ló sọ̀rọ̀ of the heart of Yorùbá.
Ṣé ń gbọ́, ọmọ wèrè?
Because you belong to minority. Gani Adams, you belong and your OPC belong to minority.
Ó máa ṣe.
Ẹ belong sí àwọn ẹlẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe.
Kábíyèsí Elédùmarè.
Ẹ kì í ṣe ẹgbẹ́ tó represent àwọn mùsùlùmí. Ẹ̀yin bẹ́ẹ̀ sáàrẹ mùsùlùmí, Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ àwọn ẹlẹ́bọ, aláìkírun, aláìgbà Muhammad gbọ́, aláìgbà Allah gbọ́, aláìgbà Kùránì gbọ́. So ìyẹn kẹ.
Ṣe rí pé àwọn people yìí, wọ́n ti ń dọ́gbọ́n dá separation lẹ́ẹ̀lẹ̀ Yorùbá. Wọ́n ti fẹ́ máa separate Muslims from Christians. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, á dá kí ẹ tètè dìde, á dá kí ẹ tètè dìde kẹ àti ẹ̀yin tẹ́ ń fìyàn jọba, tẹ́ ń fìyàn jẹ oyè Islam, á dá kẹ máa wo àwọn ènìyàn fínífíní. Á dá kẹ máa wo àwọn tẹ́ máa fi jóyè o, both traditional and religious. Ẹ máa wò wọ́n fínífíní. Á dá kẹ máa wò wọ́n fínífíní o. Àwọn eléyìí fẹ́ bà nǹkan jẹ́ ni o, kàwọn eléyìí fẹ́ dájẹ́ sílẹ̀ ni o. Ààrẹ Gani Adams jẹ́ ààrẹ ọ̀nà kò tí ó pààrọ̀ Ọ̀nà Kakanfò, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò lé àwọn ẹlẹ́bọ lórí, kò ṣe lé gbogbo Yorùbá. Kábíyèsí Elédùmarè. And àwa fẹ́ jẹ́ kí mufti mọ̀ pé kò kí ṣẹjọ́ mufti o. Gbogbo gbogbo kátàkátà tí mufti ń wí yìí, kò ń ṣẹjọ́ ẹ̀, kò kí ń ṣẹjọ́ ẹ̀. Àwọn tó fi irú ẹ̀ jẹ oyè mufti, àwọn ni ó jẹ òun la bá lọ́rọ̀. Ẹ̀yin àgbààgbà Islam, ẹ máa wo àwọn èèyàn fínífíní kẹ́ tó máa fi wọ́n joyè. Ẹni tẹ́ bá ti rí pé ìfẹ́ ò sí lára ẹ̀, nǹkan tá máa ń sọ nìyẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa náwọn Muslim pretender ló pọ̀ nínú wọn. Nǹkan tó wà ní mufti ló ṣẹ̀ṣẹ̀ sọ yìí, wọ́n ṣàfẹ́ divide àwa ọmọ Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ sọ fún mufti kó máa lọ sí Saudi Arabia àbí kó máa lọ sí Pakistan. Ó máa ṣe o. Àwọn tí wọ́n fi ẹ́ jẹ mufti, àwọn ni mo rí bá wí. Mufti, ó mọ̀ pé kìí ṣe relevant person ilẹ̀ ìṣá. Kí ló fà á tèmi kàn fi dá ẹ lóhùn? Torí orúkọ Ìgbòho tó dá. You are not a relevant person in Yorùbá land. Oh, kò sí ní 1 to 200 and we are about 300 million. O sí ní 1 to 298 million. O kò sí ní 298 million, kò sí nọ́mbà 290 something million. O fẹ́ relevant ni. Kí ló dé tó ẹ pọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ bá ti fẹ́ popular báyìí, tẹ́ fẹ́ relevant, kẹ́ máa dárúkọ Ìgbòho? Kí ló kan ti Ìgbòho náà tó wà lẹ́yìn? Ṣé Ìgbòho bá yín jìjà ẹ̀sìn ni?
Ibi tẹ́ máa ti mọ̀ pé mufti yìí, kátẹ́gùn ti fẹ́ sí lọ́pọlọ nìyẹn. Tátẹ́gùn bá fẹ́ sí lọ́pọlọ, òun fèsì bá Gani Adams, kò ń dá sọ́rọ̀, kò mú tí Ìgbòho mọ́. Káwọn ajá yín tó wà láàrin àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹ̀dẹ̀ wọn pé kọ́ wá gbé mi wá. Ṣe bí wọ́n ní kò níyàwó mẹ́ta lókè òkun ni wọ́n ló tíráàkì Ta ni Ọlọ́run òkú ní òjìjà ẹ̀sìn. Kò dẹ̀ sí nǹkan tí mò ń sọ tí mi lè sọ lójú anybody. Tí n bá dúró níwájú mufti báyìí, màá jẹ́ kó yé pé ó relevant ilẹ̀ Yorùbá. Ta ni mufti? Ṣe Olúwo ló ń pàtàkì ẹ? Olúwo ló wà. Mo fi Ọlọ́run búra fún ẹ, Olúwo ló ń pàtàkì ẹ. Tí ó bá sí títolúwo, ta ni ẹ? Mufti ìlú wo? Mufti kọ̀ ọ̀rọ̀ bì kan, kò ń sọ̀rọ̀ sẹ́ni tí gbogbo ayé ń gba tiẹ̀. Bàbá wa ṣe Sunday Igboho, ẹni ayé ń fẹ́ ni wọ́n, ẹni táyà sì máa fẹ́ táyà fi parí ni wọ́n, torí pé kí ni? Wọ́n jólódodo, wọ́n jẹ́ ẹni tó ní ìfẹ́, ìfẹ́ làkọjá òfin. Ṣé nínú ọ̀rọ̀ tí mufti yìí sọ, tí mufti kọ̀ ọ̀rọ̀ bí kan sọ yìí, ṣó jọ wípé ó ní pé ó mọ̀kọ́ tó pè nífẹ̀ẹ́? You don't know what is called love. Instead of you to be preaching how things is going to be okay. So téèyàn bá wọ problem ni inú tiẹ̀ máa ń dùn. Tẹ́bá rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́rin lánàá, ìṣe ló dàbí nǹkan ṣe party. It shows that ẹ kì í ṣiṣẹ́, ẹ kì í ṣiṣẹ́. I'm sorry to say, kání bí Saudi ṣe rí lẹ́ṣẹ̀ rí lọ́rin ni. Tẹ́ni tó jẹ́ dókítà ti lọ hospital tó lọ iṣẹ́, tẹ́ni tó jẹ́ lọ́yà ti lọ court, tàbí kẹ́ kó lọ bá ẹ̀ tí ó lọ ń ká àwọn statement tó kọ fún, tàbí tó jẹ́ engineer tó wà ní site, ìwọ tó jẹ́ teacher tí o ti lọ school, tó jẹ́ lecturer tó ti lọ, wọn ò ní anybody ní court Ta ni Ọlọ́run. Ẹ wo bó ṣe tú jáde. That is, it shows the high level of unemployment in Kwara State. Bóyá ẹ mọ̀, ẹ̀dẹ̀ ẹ̀ ń yẹ̀yẹ́ ara yín ni. Honestly, ẹ̀yin lẹ fẹ́ jẹ́ kí ṣẹ̀ṣe kó múlẹ̀ lọ́rin pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbé Ta ni Ọlọ́run lọ sí kóòtù yìí. Ẹ lọ kọ́ sílẹ̀ pé ọmọ kan wà tó ń pè ní Mass Burial, Mass BTV, ó sọ wípé nǹkan tẹ́ ṣe yìí ló máa jẹ́ kí ìṣẹ̀ṣe come to stay nílọrin láìpẹ́. Èmi ò support anybody, mo dá dúró ni, ṣùgbọ́n àwa ò ní gbà kí ilẹ̀ Yorùbá dàrú. A ò ní gbà kẹ́yìn jàǹdùkú tẹ sásábẹ́ Islam kí ẹ máa ṣẹnu wótòwótò sí àwọn baba ńlá tiwa. Ṣebí ẹ̀yin kọ́ ìyà fáwọn baba ńlá tí yín lẹ sọ pé Ta ni Ọlọ́run ó ń ṣépè fáwọn baba ńlá baba yín tó wà lókòtò. Ó wá ń fi ọ̀rọ̀ àwọn baba ńlá tiwa, bàbá tiwa ṣe Sunday Igboho, kó fẹ́ máa fi wọ́n ta yín, kórí ẹ ti gbálẹ̀. Ṣe ipá àwọn arábí abẹ́ni lórí wọn kì í fẹ́ jẹ́ wọ́n mú dà kọjá wájú òun. Tí ó bá rí bẹ́ẹ̀, wàá máa dárúkọ Ìgbòho. Ẹ mú èèyàn fún defamation of character. Kò ń ṣàwọn tó defame ni wọ́n gbé lọ kóòtù. Ẹ máa wo nǹkan o. Kò ń ṣàwọn tí Ta ni Ọlọ́run defame, kò ń ṣàwọn ni wọ́n lọ fọlọ́pàá mú un, kò ń ṣàwọn lọ gbé lọ kóòtù. Àwọn kan lọ dìde tí wọ́n lọ gbé Ta ni Ọlọ́run. Ó wá expect pé àwa ta jẹ́ ti bàbá wa ṣe Sunday Igboho ká dákẹ́? Ọ̀pọ̀pọ̀ ló ń dùn ẹ̀ tí èèyàn máa ń kú lẹ́ẹ̀mejì ni. Ṣe rí kẹyìn èèyàn wa, nǹkan tí ẹ understand ni pé wọ́n ti fear tó wà nínú àwọn èèyàn kí social media tó dé. Ìgbà tí social media wá dé tán, fear yẹn reduce. Wọ́n tún fẹ́ gbé fear yẹn síta padà pé ah, tó bá ti sọ̀rọ̀, wọn á pa ẹ̀ ẹ́. Òun ló ń kọ́, ojú ló ń kọ́ bòjì, òun ń bọ̀ bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, ojú ló ń kọ́ bòjì, òun ń bọ̀ ń bẹ́ẹ̀. Tí ò sóhun kékeré, ohun tààrà.
Tọ́ba mú ẹ, wọ́n á rán ẹ lẹ́wọ̀n, wọ́n á pa ẹ́, wọ́n á ṣe kinní kan, wọ́n á ṣe gbá. Lẹ́yìn yẹn kọ́, ẹ lọ wo fídíò tí mo ti ṣe ní bí i 12 years ago. Mo ní, "If you should kill me, thousand people like me will stand in Nigeria." It's not even now thousand. Ní gbogbo ìgbà yẹn gan, social media ò tí kò tí di tajà tẹran, kò tí sáwọn alákatakítí lórí social media. But now I'm telling you authoritatively pé if you should kill me, millions of people will represent me, will do that I'm doing. Kábọ̀ sí bọ̀ sí ìkírun yìí kọ́ ló máa pariwo wa, torí Ọlọ́run ló gbérú àwa dìde. Àkàwà òkè máa yí dá sọ́rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ẹ lọ yára yín sójú òtí ẹ̀ tì yín ní wàláì. Kára fẹ́ ṣe rí message tèmi tún rí nínú kíní yẹn. Ó jẹ́ kí president wa kó pe Kwara, kó pe gómìnà Kwara State pé, ah, ṣé àwọn èèyàn ò kì í ṣiṣẹ́ ni? Because ẹ wò náà, level of unemployment tó wà ní Kwara, ó serious. Owó tẹ fi ń ṣẹjọ́ yìí, ẹ ṣe kójọ kí gbogbo ẹ̀yin Islam, kí gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ wà ní Kwara State, kẹ kóra yín jọ, kẹ dáṣẹ́ sílẹ̀, kẹ dá factory sílẹ̀, káwọn èèyàn máa ṣiṣẹ́ ńbẹ̀. Èyí tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ yìí tó jáde síta tí wọ́n náà wọ́n lọ sí kọ́ọ̀tì ta, ẹ kẹ gbogbo àdúgbò látòkè délẹ̀, wọ́n tún pọ́n fence tí wọ́n yọjú lórí fence. That is level of unemployment. Ojú àdúrà kọ́ ní gbé ọ̀dàlẹ̀. Mufti wò lọ sọ agbẹ́jẹ́ mẹ́nu, kò jẹ́ kí orí ẹ pé kílẹ̀ Yorùbá ń ṣe Saudi o. Tó bá wábi tó fẹ́ dàrú, kọrí sí Saudi o, kọrí sí Saudi. Gbogbo àwọn ọmọ Yorùbá, ọ̀kan ṣoṣo ni wá. Olórí kan ṣoṣo dẹ̀dẹ̀ la máa nílẹ̀ Yorùbá. A máa ní Ọ̀ọ̀ni, ká máa ní Aláàfin, a máa ní Ààrẹ Ọ̀nà Kakanfò, a máa ní Balógun, ká máa ní Bọ́ba Ṣọ̀ún. Ṣe rí, kò tiẹ̀ jẹ́ kí n jà fẹ́ anybody, torí gbogbo ẹ̀yin bàbá bàbá kẹ̀yin bàbá bàbá tó ń defame yìí, ẹ kò sẹ́ni tó dá sọ̀rọ̀ wa nù yín. Ó wà nù kan tí ó jẹ́ kẹtì bí a lot of people gan jáde láti wá jà fún yín. Àmọ́ èmi ti ṣe ìtọ́nà wọn mi.
Ẹ jẹ́ kó yé yín báwo. Ẹ wá ní lórí ọ̀rọ̀ Ìlọrin, ẹni Ìlọrin ò kì í ṣe ìlú mùsùlùmí. Ìlú mùsùlùmí ni o, ṣe gbọ́? Ìlú mùsùlùmí ni Ìlọrin.
Ṣé ń gbára katakítí?
Ìlọrin, ẹlẹ́bọ náà sì wà ń bẹ̀, wọ́n sì wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Ìjà tẹ́ ń jà nílọrin náà, ará Ìlọrin jà, kẹjẹ kó yé yín tó náà ní